Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o. Ògo táyé sọ pé kò lè bá mi lára mu. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o. Ó kò mí o.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o.
Ó kò mí o.
Ògo táyé sọ pé kò lè bá mi lára.
Kò lè búyọ lára mi.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o.
Olú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o. Ògo táyé sọ pé kò lè bá mi lára mu yẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o. Ó bá mi lára mu.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o.
Ó bá mi lára mu.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o.
Ó ṣe kò gé ayé mi.
Ògo táyé sọ pé kò lè bá mi lára Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kò mí o.
Ó lè mọ́ bá.
Ògo táyé sọ pé kò ní bá mi lára mu, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó bò mí. Ẹ kú ojúmọ́ lónìí, ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, talk show, lórí ẹ̀kan tó là gàrà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé, The Africa Portal, iléeṣẹ́ rédíò kan ṣoṣo tó là gàràgà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé, níbi tí a ti ń ṣe ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ adúláwọ̀, níbi tí ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá níbi tó sì jẹ wá lógún. Ẹ kú ojúmọ́ lónìí, ẹ káàbọ̀ sí ojúmọ́ re, ìgbà re, ìgbà ayọ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò yìí, lórí ẹ̀kàn tó là gàrà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Àjí ṣe bí Ọ̀yọ́ làrí, Ọ̀yọ́ ò ṣe bí ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ojúmọ́ kan, àrà kan, àwa náà lálára àgbà yìí dá. Ẹ gẹ́gẹ́ bí sọ pé iléeṣẹ́ rédíò yìí, à ń ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe, a sì ń ṣe ìgbélárugẹ àwọn ènìyàn àti àwọn ará àti àwọn ọ̀rẹ́, àwọn tí wọ́n ló ń kan pàtàkì láti ṣe àti àwọn tí ó ní àwọn ohun ẹ̀yẹ níwájú. A sì ń ṣe ìgbélárugẹ àwọn tó ní ṣe pẹ̀lú ayé àti ìpín. Ìbànújẹ́ ayé òní bẹ́yìn tí wọ́n wá ẹni ṣubú dáná, ogun ayé òní borí májẹ̀mú bí òní ṣẹlẹ̀ yín lórí o. Ẹ Olú Ọmọ Gospel ó náà lájọ ń gbóhùn sáfẹ́fẹ́ lórí ètò lónìí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn mí, ògo táyé rò pé kò ní bá mi lára mú, ògo yìí ti jáde torí pọ́lọ́ ló kọ́ ohun tọ́lọ́ ń kọ́ ni. Aṣòro ṣe bí ntọ́lọ́ ò lọ́wọ́ sí, arọrùn ṣe bí ntọ́lọ́ ń lọ́wọ́ sí. Ọlọ́run ló lè tò yìí, olóògbétò ìlé wa lọ́wọ́. Ẹ jẹ́ agbólú ọmọ sókè káfí jẹ̀gbádùn.
Ayé yìí lè kọ̀ni sílẹ̀, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Ọ̀rẹ́ ayé yìí lè kọni sílẹ̀, ọmọ ìyá lè kọ́ni, ẹbí lè ya ni, ṣùgbọ́n Jésù nìkan lọ̀rẹ́ tí kì í dójú tì ní. Òun lọ̀rẹ́ tòótọ́, òun lọ̀rẹ́ tí kì í dani.
Ní apá Jésù, kò sí ohun ẹ̀rù kankan.
Rọ̀mápá Jésù nìkan, kò sí ohun ẹ̀rù kankan. Jésù nìkan ló tó gbani. Tọ́lọ́run ò bá ti lè gbọ́, kò sẹ́lòmíì tó tún lè gbani mọ́ láyé. Ọlọ́run nìkan náà ló dúró dúró sí i. Adúró tọ́lọ́run kì í jogún.
Má bẹ̀rù ayé kankan o.
Má bẹ̀rù ayé kankan, má bẹ̀rù ìwọ ọkàn mi, ìwọ ṣá nírètí nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn Ọlọ́run àpèjúbà olórúkọ ńlá, ẹni tó ní wá, ẹni tó pè wá, ẹni tó fi ṣẹ́ ìran wa.
Akẹ́kọ̀ọ́ banana yé. Akẹ́kọ̀ọ́ banana yé.
Àgékò fánánà, Ọlọ́run náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àpèjúbà olórúkọ ńlá, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, ẹni tí ọgbọ́n orí ò lè sọ́dọ̀gbó, irùngbọ̀n ò lè sọ́dọ̀lẹ́, ọ̀nìkan gbéra rẹ̀ níjà, ọ̀gbẹ́mọ̀ rẹ̀ níjà sọ́dàjẹ́, ọba ńlá, ọba tó ní gbogbo ayé, ọba tó mọ gbogbo ayé, ọba tó mọ orúkọ wọn, òun ló fún wọn lórúkọ, òun ló pè wọ́n lórúkọ, olórúkọ ńlá, olórúkọ àpèjúbà, àṣírí ayé, àdìtú, àdìmúlà, olórúkọ ńlá, Ọbàtálá, ọba ńlá, ọba tó ba lórí ohun gbogbo, ọba tó ń fọba jẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, ẹni alágbára Jákọ́bù, ọ̀nìkan gbéra rẹ̀ níjà, ọ̀gbun tẹ́nikẹ́ni ò lè rópin rẹ̀, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo, ojú tí ń wo gbogbo ayé, ayọ̀ ìrètí Jákọ́bù, Ọlọ́run ẹ̀rí ògo Ísírẹ́lì, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ó lọ fògo fún lórí ètò lónìí, ó lágbéga, ó la fìyìn fún, toró ló ní wá, òun ló lẹ̀mí wá, òun ló pè wá, òun ló yàn wá, òun ló fi iṣẹ́ ìran wa. Ọ̀gbẹ́ni Níṣọlá, òun ló pè wá, tó dá wa lọ́lá, tó sì fún wa lọ́lá yìí. Òun ló gbádé ògo ilé wa lọ́wọ́, adé tí kò ń dìbàjẹ́, adé ẹwà, adé ńlá, adé tí kò lè ṣe é bọ́ dànù. Adé yìí ló gbé wọ ọ̀kín tọ́kì fi di ọba láàrin àwọn ẹyẹ. Adé yìí náà ló gbé wọ ẹkùn tẹ́kùn fi dọba nínú igbó. Adé yìí òun náà ló gbé wọ̀ wá tá a fi jẹ́ olórí àti àjùmọ̀ àti olùgbé tó jáde lórí ètò yìí. Adé ọlá, adé ògo, aládé iná, aládé ẹwà, aládé ẹyì, aládé ẹ̀rín, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ògbémọ̀ rẹ̀ níjà sọ́dàjẹ́, olójú gbòrògbòdò torí gbogbo ayé, elétí ńlá tó ń gbọ́ gbogbo ayé, agbádá bìrìtì tí ń bọ́ gbogbo ayé, ọba tó mọ ìbẹ̀rẹ̀ nínú ìbẹ̀rẹ̀, tó sì mọ òpin nínú àwọn òpin, ẹni tí àṣírí kọ́kọ́rọ́ ọjọ́ ń bẹ lọ́wọ́ rẹ̀, òun ló ń ṣí tó ń tì, ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́, Ọlọ́run àpèjúbà alágbára ńlá, ẹni tí ń pa májẹ̀mú mọ́, ẹni tí ń pa ìlérí mọ́, Ọlọ́run ọ̀run. Ó sọ nínú rẹ̀ pé èmi ó pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn àwọn tó sinmi lémi. Ó ti mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, nítorí òun ló dá wa padà sórí ètò lónìí. Onílọ́jọ́ Jímọ̀, Jímọ̀ olóyin lónìí. Akí gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ kú Jímọ̀ òní. Ká tó máa lọ lórí ètò, ẹ̀mọ̀pá ní kọ́kọ́ láì ṣe aláìfi ọpẹ́ fún ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, àpèjúbà olórúkọ ńlá, àdìmúlà, balógun ọ̀run, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọ̀wọ̀ ńlá, ọ̀wọ̀ tó wọ gbogbo ayé, aṣọ ńlá, aṣọ tí ó dàbò gbogbo ayé, táyé ò lè rópin rẹ̀. Ó tayé bí ẹni tẹ́ní, ó tẹ́ ọ̀run bí ẹni taṣọ, ẹ ó rí ọ̀pá ayé mọ́lẹ̀ kí kò sẹ́ni tó lè gbí. Ayé ló fi ṣe òpó tọ̀run, olópò ńlá, olópò àjọbọ, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, àríìrí tán, àpèpè tán, àwòwò tán, àmọ̀ọ̀mọ̀ tán. Ẹ mọ̀ wípé ọlọ́run yìí náà ni a ní í ṣohunkóhun láì kọ́kọ́ fògo fún òun, la fìyìn fún òun, la fògo fún ẹ òun la lágbádá iná. A lè yìn tán. Tí gbogbo orun orí wa bá jẹ́ kìkì ahọ́n, kò lè tó láti yìn ọ́, nítorí pé o jù bẹ́ẹ̀ lọ. Ìwọ náà ní orúkọ rẹ, agbára rẹ, tító rẹ, jíjẹ́ bí ọba rẹ, wíwà láàyè wa fún ìyìn ògo rẹ ni, nítorí pé ìwọ ni Ọlọ́run. Ìwọ ló dá wa, ìwọ ló pè wá, ìwọ ló yàn wá, ìwọ ló fi iṣẹ́ ìran wa. Àwa ni olú àlùfáà ìlú tí a tẹ̀dó sórí òkè tí kò lè fi ara ṣe, láti fi ọlá ńlá ẹni tó pè wá jáde látinú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ọmọ rẹ̀. Ojú ńlá, olójú iná, òkè tí ń wo gbogbo ayé. Orí òkè ni mo dúró sí, òkè iná ni mò ń wò, òkè ni mo dúró tì, òkè tí kì í dójú tì ní. Ọlọ́run àwọn ọlọ́run, a fìyìn fún ọ, a fògo fún ọ, akékábíyèsí sólú ìjọ mímọ́, ọba mímọ́, ọlọ́run mímọ́, agbádá wa, ẹwà wa, ayọ̀ wa, sísùn wa, jíjí wa, lílọ wa, bíbọ̀ wa, ògo wa, àná wa, òní wa, ọ̀la wa, ìbẹ̀rẹ̀, òpin, ohun gbogbo, ọlọ́run àwọn ọlọ́run. A kí gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ kú jímọ̀ òní, ẹ kú jímọ̀ òní. Ẹ ká tó máa lọ lórí ètò, ẹ jẹ́ ká kárí gbọ́ nǹkan tí òun ẹni yìí tí wọ́n sọ. Àwọn náà ní iléeṣẹ́ kankan ṣoṣo tá a lè fògùn ẹ̀ gbárí fún yín. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Labos tí wọ́n sọ fún wa.
Company that provide a worldwide freight forwarding service for your shipment without stress. Look no further than Labor Freight Services Solution with a reliable, efficient, and prompt air freight and shipping service you can trust us. Let us handle your good from origin to your doorsteps. Contact us today at Sunnyside Excellent Tower, Room 518, 202 Robert Sobukwe Street, Pretoria, South Africa. Telephone +27 12 341 0601 or +27 73 580 5333. Labor Freight Services Solution, best among others. Powered by the African Portal Radio TV.
Àwọn ló ń ṣonígbọ̀wọ́ wa, iléeṣẹ́ kan tó tá a lè fògùn ẹ̀ gbárí ẹ̀ lábẹ́ Ayégbùsì. Ẹ̀ àdúpẹ́, àdúpẹ́ pọ̀kú lọ́wọ́ iléeṣẹ́ yìí.
Àwọn náà ni wọ́n ń ṣonígbọ̀wọ́ ètò, àwọn ló ń jẹ́ ká wá sórí ètò lójoojúmọ́. Ẹ mọ̀ pé ètò yìí ètò yín ni, ètò yìí ètò wa ni, àjọṣe wa ni, àjèjì ọwọ́ kan kò lè gbẹ́rù lórí. A lè wá sórí ètò láì sẹ́yìn ẹ̀yin lẹ̀ ń jẹ́ ká wá lójoojúmọ́. Bẹ́ẹ̀ yín ṣe ń wo ètò wa, tẹ̀sí ń sọ fún wa pé nǹkan tá à ń ṣe ó ń dùn mọ́ yín nínú, èyí ló ń fún wa lórí ọ̀fẹ́ àti àánú tá a fi ń wá sórí ètò yìí lójoojúmọ́. Ẹ káàbọ̀ lónìí, ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú fọmọnìyàn ṣe. Akí ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, ní gbogbo orílẹ̀, ní gbogbo èdè, ní gbogbo ibikíbi táwọn ọmọ Yorùbá fi ṣe bùjókòó. Akíyín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, akíyín tológun tológun, akíyín akíyín ànàyín lọ́gọ ẹnu, akíyín nílùú Àkúrẹ́, Àkúrẹ́ olóyè mẹ́kàn. Ẹ akíyín, ẹ kú ojúmọ́ lónìí. Akíyín lóńdó ẹ̀gí, ẹ kú ojúmọ́ lónìí. Akíyín lẹ́kìtì, ní gbogbo Èkìtì pátápátá láti kíyín. Akíyín ládó, akíyín ní Wòròkó, akíyín ní Ìdó, akíyín ní Kóró, akíyín ní gbogbo ilẹ̀ tí ó yí gbogbo ilẹ̀ Èkìtì ká. Akíyín ní Kwara, akíyín ní Kogi, akíyín ní Iléṣà, akíyín ní gbogbo ìlú, ní gbogbo ẹ̀yà, ní gbogbo orílẹ̀, ní gbogbo ibi tí ọmọ Yorùbá fi ṣe ibùjókòó. Akíyín, akíyín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, akíyín lé Ifẹ̀, Ifẹ̀ ò dáyé níbi ojúmọ́ rẹ tí ń mọ́ wá. Akí gbogbo orí adé, akí gbogbo àwọn lọ́balọ́ba, àṣèbá lọ́ba lọ́ba lọ́ba, àṣèbá ọmọdé, àṣèbá àgbà, ìgbà ọkùnrin, ìgbà obìnrin, akí gbogbo yín, àti kúkúrú àti gíga àti gígùn àti tínrín àti gbogbo yín pátápátá la kí. Ẹ kú ojúmọ́ lónìí, ẹ káàbọ̀ sórí ètò. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olùdarí Olùsàn, ọmọ olùṣọ́ àgùntàn Samuel Olùṣègùn Olùsàn. Ẹ káàbọ̀ sórí ètò. Èmi lọ pápá dámọ́ntàn fọmọkùnrin bọ́lẹ̀bọ́lẹ̀, ọmọ sunsin sunsan káríbi kọ́lé sí ọmọ oníyàn ọjọ́ kẹfà tí ń ṣerúkú lẹ́lẹ́tò jọ òrè tiẹ̀ jẹ́ láti ilé ìyá mi. Èmi lògìdán pa bí ẹkùn, bàbá mi ò sí nílà ń jà sán tó bá ń bẹ́ ńlé àdúgbò ẹ̀ràn fún mi jẹ. Ẹ kú ojúmọ́ lónìí, ìgbà ọ̀tun, ìgbà ayọ̀, ìgbà àlàáfíà ló dé bá lórí ètò lónìí. Labos òun la mú wá fún yín o. Labos, àwọn náà nìkan la lè fògbọ́n ẹ̀gbárí fún yín. Àwọn ilé iṣẹ́ kan ṣoṣo tí ń ṣonígbọ̀wọ́ ètò yìí, wọ́n wà nílùú Pretoria ní Sunnyside. Ẹ kàn sí wọn kẹ́ ẹ débẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́rù yín ránṣẹ́ sílé, ẹ Labos náà ní kẹ́ ẹ lo, àwọn nìkan làwa lè fògbọ́n ẹ̀gbárí fún yín. Ẹ jẹ́ ká ṣí ojú òpó wa sílẹ̀, ká wò bóyá lè gbé ẹnìkan tàbí méjì wọlé kí a jọ yànnàná àwọn tó ní ṣe pẹ̀lú ayé àti ìpín àti àwọn tẹ́ ẹ ní láti mọ̀ nípa àwọn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè South Africa. Kẹ́sàn pé òun olórílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ó wà lórílẹ̀-èdè South Africa. Ọ̀pọ̀ làásìgbò ló ṣẹlẹ̀ lọ́jọ́ àná níbi tí àwọn ènìyàn tán ti gbéná wọ ojú ẹkùn àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà. Pọ̀pọ̀ wàhálà yìí, ọ̀pọ̀lọpọ̀ wàhálà làásìgbò ló ṣẹlẹ̀ téyìí tí jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìpàdé tó yẹ kí òun orílẹ̀-èdè Nàìjíríà ṣe tí wọ́n padà, tí wọ́n sì sọ pé àwọn ìpàdé yìí kò ní jẹ́ ṣíṣe mọ́. Ṣùgbọ́n ìpàdé tí town hall meeting wọ́n ṣe o, ṣùgbọ́n iye àwọn èèyàn tí wọ́n ti rò pé yóò wá, yóò fi ara hàn níbi ìpàdé náà ni wọ́n dínkù. A máa fún yín ní bó ṣe ń lọ láti ìlú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Kẹ́sọ̀ pé àwa náà làṣà bàgbé àtàbalẹ̀ sílùú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Níbẹ̀ láti ń dábí ẹdun tá a ti ń rọ̀ bí òwe. Àwa là ń là kàràkà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àwa nílé iṣẹ́ rédíò kan ṣo níbi tẹ́tí lè jẹ̀gbádùn ara yín, tẹ́tí lè gbọ́ àwọn orin ayé ìjọ́un, àwọn tó sin dódó lá máa mú wá fún yín. Ẹ jẹ́ ká wò bóyá òun Gbénga Olúkòsì wà lójú òpó òun lájọ́ yànnàná lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbé wọn wọlé, kájọ sọ̀rọ̀, ká gbọ́ bó ṣe ń lọ, kájọ fọ̀rọ̀ jomitoro láàrin ìṣẹ́jú kan. Ẹ já gbólórin wá sókè ká fi jẹ̀gbádùn.
Gbàgbé bó ṣe ààbò.
Ọlọ́run ló ṣe wọ́ndà o.
Ẹ̀ẹ́dẹ̀ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Ọlọ́run ló ṣe mírèkù.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀, Ọlọ́run ló ń ṣe wọ́ndà, Ọlọ́run ló ń ṣe miracle. Ẹ jẹ́ àwọn ẹni tó wà lójú òpó yìí. Ẹ Olú ọmọ ònàjọ ń gbòòsà fẹ́fẹ́. Olú ọmọ, ìwọ sì gbóǹdákẹ́ ná, jẹ́ ká gbọ́ kan tó ń sọ láti ìlú Èkó. Ẹ ń bábá, ẹ mà kú ojúmọ́ lónìí.
Ẹ kú ojúmọ́ nínú ọ̀hún yẹn o.
Ẹ kú dédé wòyí, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú bójú ọjọ́ ṣe rí.
Gbẹ̀ngà Olúkòso orúkọ mi, gẹ́gẹ́ bí mo ti máa ń pè lójoojúmọ́ ní gbogbo ọ̀sẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ẹ káàbọ̀, ojú òní tì yín, ojú kì í tọjọ́, ojú òní tì yín, ìbànújẹ́ ayé òní bá yín wípé a pè yín tẹ̀sí bá wa ṣe látọjọ́ Monday títí dọjọ́ òní. Adúpẹ́ dúpẹ́ dúpẹ́, adúpẹ́pẹ́ òkun lọ́wọ́ yín. Òní ní àṣekágbá ohun tí a jọ ń yànnàná nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òmìnira 59 years tá a láti gbà yìí àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ayé àti ìpín àwọn ọ̀dọ́. Òun làwọn tájọ máa yànnàná lórí ètò yìí. Ẹ ti gbà àwọn ọ̀dọ́ níyànjú, ẹ ti sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní bí àwọn ọ̀dọ́ òde òní bí wọ́n ṣe lè lo ipò àti àwọn ohun tí Elédùà fún wọn. Láàárín ìṣẹ́jú kan, ẹ tún bá wa gba àwọn ọ̀dọ́ níyànjú. Èyí ni àṣekágbá. Ẹ bá wa sọ àwọn nǹkan tí ọ̀dọ́ ní í ṣe pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ ṣe atọ́kùn ètò. Ẹ̀yin ọ̀dọ́, mo tún fẹ́ já yín sí i. Àwọn tó ń wáṣẹ́ àti àwọn tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ òwò tiwọn, tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn. Ẹni tó fẹ́ wáṣẹ́ láti ṣiṣẹ́, kó lọ wáṣẹ́. Ẹni tí ó fẹ́ bẹ̀rẹ̀ òwò, kó lọ fún ìdánilẹ́kọ̀ọ́ bí a ṣe lè bẹ̀rẹ̀ òwò, iṣẹ́ tí awáyé wá ṣe, kó lọ fún ìdánilẹ́kọ̀ọ́, kó kọ́, kó dẹ̀ bẹ̀rẹ̀. Àti ìwọ tó dẹ̀ fẹ́ lọ léèwé náà, mo lè ṣàlàyé ọ̀nà tó gbégbà. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún àwọn tí wọ́n ń wá iṣẹ́, àkọ́kọ́rọ́ kékeré kan tí wọ́n lè lò láti lè wọlé sí ilé iṣẹ́ ńlá tí wọ́n yàn láàyò, tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, ṣùgbọ́n bóyá wọn ò ní qualification láti wọbẹ̀. Wọ́n máa ń pe kíní kan ní volunteerism. Volunteerism yẹn ni pé kí ọ̀dọ́ mọ̀ọ́mọ̀ gbéra ẹ̀ lọ bá ilé iṣẹ́ yẹn tó ẹ lè má fún mi lówó tàbí ló bá wọn kí máa fún mi, ṣùgbọ́n máa ràn yín lọ́wọ́ láti máa bá yín ṣe àwọn nǹkan kan báyìí. Á volunteer láti ṣe iṣẹ́ ọ̀fẹ́ fún wọn, láti máa bá wọn ṣe di ìgbà fún ìgbà díẹ̀. Mo mọ̀ wípé láàárín ìgbà díẹ̀ tó sọ tó pé òun volunteer láti ṣiṣẹ́ yẹn, ààyè kan máa yọ jáde nílé iṣẹ́ yẹn tí wọ́n máa jẹ́ kó ṣe kí ni, kó di òṣìṣẹ́ bẹ̀. Ó ti yé yẹn, atọ́kùn?
Ó yé mi. Àṣírí tẹ́ ẹ tú síta yìí, this is $1 million secret. Ìbànújẹ́ ayé ò ní bá yẹ ní ṣubú dànù. Ẹ̀yin ọ̀dọ́, ó lẹ ti gbọ́ òun o. Ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, tẹ́ ẹ ti wèrè káàkiri, tí gbogbo bàtà ti gẹ kúńbà, ẹ òun náà ti já yín sí o, wọ́n ti já yín sí. Ẹ má wulẹ̀ sọ wípé ẹ fẹ́ lọ máa wáṣẹ́ káàkiri. Ẹ̀yẹ ṣàgbéra yín lọ bá wọn. Ẹ sọ fún iléeṣẹ́ pé ẹ wò ó, wọ́n ó máa fínú fẹ́ dọ̀, wọ́n ó máa ṣiṣẹ́, ẹ má san kankan fún mi, ń ṣá máa ṣiṣẹ́ fún yín. Ẹ láàárín àwọn ìṣẹ́jú iléeṣẹ́ náà ó rí i pé o tó o sì tójú òṣùwọ̀n láti ṣiṣẹ́ o, wọn ó wà bí kan tì ọ́ bọ̀. Ẹ̀yin ọ̀dọ́, òun lẹ̀ ti gbọ́n. Bàbá, nǹkan kan wà tí mo fẹ́ kájọ yànnàná rẹ̀ lónìí. Lórílẹ̀‐èdè South Africa, òun Muhammadu Buhari wà lórílẹ̀‐èdè South Africa, tí ọ̀pọ̀lọpọ̀ làásìgbò sì ń lọ lórílẹ̀‐èdè South Africa láàárín ìjọba àti àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó ń gbé lórílẹ̀‐èdè South Africa. Lọ́jọ́ àná, ọ̀pọ̀lọpọ̀ wàhálà làásìgbò ló ṣẹlẹ̀ nílùú Pretoria, níbi tí àwọn ọlọ́pàá àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti jọ gbéná wojú ẹkùn ara wọn. Ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé òun orílẹ̀-èdè Nàìjíríà yìí àti wá ń rí àwọn wàhálà àti ìfòòró tí àwọn ìjọba ń dojúkọ ní àwọn orílẹ̀-èdè lẹ́yìn odi orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ibi tí wọ́n ń lọ. Kí lẹ rò pé ó lè jẹ́ ó lè fà á, àti kí ni ọ̀nà àbáyọ sí làásìgbò yìí?
Kò sóhun mìíràn tó fà á ju pé ó ti sú àwọn ọmọ Nàìjíríà. Ó ti sú everybody, wọ́n ti sún gbogbo ọmọ Nàìjíríà, wọ́n ti sún wọn kan ògiri. Wèrè sún, wèrè sún, ọjọ́ kan ni wèrè máa yarí o.
Ọjọ́ kan ni wèrè máa yarí.
Ọjọ́ kan ló máa yarí sà. Ọjọ́ kan ló máa yarí. Orí òpè lóòótọ́, orí òpè, orí òpè, orí òpè, ọjọ́ kan á fi hàn yín pé òun sì ní reserve tó pé lórí ohun díẹ̀. Wèrè lòun lóòótọ́, ṣùgbọ́n tẹ̀ ń ṣe yìí sẹ́ kò bá kò fọmọ ènìyàn ṣe. Èyí tó ń ṣẹlẹ̀ gangan gan lọ́wọ́ Nàìjíríà nìyẹn. The only people, àwọn tó kọ̀ láti jẹ́ kí ìlú yìí wà kó dáa ni àwọn tí wọ́n ti bà á jẹ́, àwọn náà ní adarí wa. Ipò àgbà la máa ń bá àgbà, kí àwọn agbárí kí wọ́n mú un lókùnkúndùn láti rí i pé wọ́n dá Nàìjíríà padà sí ilẹ̀ ìlérí eléyìí tí wọ́n ṣèlérí fún àwọn ọmọ Nàìjíríà. Gbogbo wọn lọ́kùnrin lóbìnrin wọn tí wọ́n jẹ́ adarí, gọ́fúnà ní o, kọmíṣánná ní o, mínísítà ní o, gbogbo wọn pátápátá, salary owó oṣù wọn ò dín o. Gbogbo oṣù ni wọ́n ń gba mílíọ̀nù mílíọ̀nù náírà wọn. Ṣùgbọ́n láti fún civil servant ní minimum wage, láti fún ní minimum wage ní ₦30,000, ó di wàhálà.
Bàbá, ẹ má bínú pé mo pọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, ẹ má bínú pé mo pọ̀rọ̀ mọ́ yín lẹ́nu níbi tẹ́ ẹ ti dé o. Ṣé nǹkan tẹ́ ń sọ ní inú ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ yìí ni pé ₦30,000 ní minimum wage tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sọ pé òun fẹ́ máa fọ́ṣìṣẹ́, wọn sì tún rí fún wọn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ₦30,000 tẹ́ ẹ sọ o, lórílẹ̀‐èdè South Africa, 1,500 inú tí wọ́n lè fún ẹnikẹ́ni lábẹ́ ọ̀run. Kò sí irú iṣẹ́ òun tó ṣe wù ká ẹ fẹ́ lè ṣe, wọ́n lè fúnyàn ní R1,500 ní owó iṣẹ́ ní ọ̀sẹ̀ kan, ká tó wá sọ pé ní oṣù kan. 30,000 ní ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ò rí san fún àwọn òṣìṣẹ́. A sì ròyìn tún tẹ̀ wá lọ́tí wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin Wípé wọ́n ń gba 30 million, ṣùgbọ́n ìjọba ò rí 30,000 minimum wage san. Ṣé ẹ rí wípé òmìnira tá a gbà yìí, omi ìnira ni? Ẹ bàbá, ẹ sáré bá wa yànnàná rẹ̀. Kí ni ọ̀nà àbáyọ sí làásìgbò níbi táwọn èèyàn ti ń dojúkọ ìjọba láwọn ìlú àti àwọn orílẹ̀-èdè lẹ́yìn odi orílẹ̀-èdè Nàìjíríà?
Àtọ́kùn mínísà, àwọn adarí wa Nàìjíríà, wọn ò tí ì rí kankan. Ó ti bọ́ mọ́ wọn lọ́wọ́ báyìí. Àti pé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní South Africa lọ́wọ́lọ́wọ́ yẹn ní àná yẹn, irú ẹ̀ tún máa máa ṣẹlẹ̀ sí. Ó ti ṣẹlẹ̀ ní Germany nígbà tí Ekweremadu, ó tún máa máa ṣẹlẹ̀ káàkiri bẹ́ẹ̀, torí pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ti rí pé gbangba pé àwọn adarí wa ló ń da ìlú ìrú. Ẹ lè máa jẹ nínú ọ̀rá, nínú ọlá ńlá, kí àwọn ọmọ Nàìjíríà máa jìyà. So wọ́n ti pinnu pé níbikíbi táwọn bá ti pàdé ọmọ Nàìjíríà, àwọn tó jẹ́ kó ń darí wa Nàìjíríà yìí, àwọn máa máa dá sẹ̀ríà fún ọ ni. Ọ̀nà àbáyọ ní àgbàlagbà kó ronú kó ronú kùwàdà, ẹ wá sọ́dọ̀ ọmọ Nàìjíríà, ẹ wá bẹ̀ wọ́n, ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Fix Nigeria for us. Ẹ tún àwọn ọ̀nà ṣe. Ìjọba ìpínlẹ̀ Èkó náà, wọ́n tún ọ̀nà ṣe. Gbogbo ọ̀nà ló bàjẹ́ káàkiri nípínlẹ̀ Ògùn, káàkiri káàkiri Nàìjíríà ní ọ̀nà bàjẹ́. Ẹ tún ọ̀nà ṣe. Ẹ̀yin ń gun mọ́tò tó dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ṣé ẹ rò pé fún àwọn tẹ́tẹ́ ń darí wọn máa dùn ní? Ẹ tún ọ̀nà ṣe, ẹ ṣe iná. Owó tá a máa fi ṣe iná wà Nàìjíríà, àwọn kan ní ò jẹ́ kó ṣeé ṣe. Owó tá a máa fi ṣe ọ̀nà wà Nàìjíríà, àwọn kan ní ò ṣeé ṣe. Rélùwé wa, mo gbọ́ pé lánàá òde òní, mo kà lórí ayélujára pé ìkan náà àwọn ọmọ wa Nàìjíríà, wọ́n gbé contract rélùwé ìlú Iraq fún.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Nàìjíríà gba contract yẹn, wọ́n sì sáyẹ̀ láàrin 2 months ni wọ́n gbé standard rail system ti ìlú Iraq pé kó ṣe é. Ọmọ Nàìjíríà ló gba contract yẹn. Wọ́n dẹ̀ kọ iye tó gbà síbẹ̀. Kí ló wá dé tó pé ìlú wa gangan gan a lè ṣe ordinary railway?
Bàbá, ẹ má bínú o.
Iná,
Ara àwọn nǹkan tí àwọn èèyàn ń fàyọ lọ́jọ́ àná nígbà tó ń fi ẹ̀rùnú hàn nínú àwọn pósítà táwọn èèyàn gbé nígbà tó ń fi ẹ̀rùnú hàn ní pé kí wọ́n yọ Sowore, kí wọ́n fi Sowore sílẹ̀, kí wọ́n sì fi gbogbo àwọn olóṣèlú tí wọ́n tì mọ́lé. Ṣé nínú ayé òṣèlú tá a tún wà yìí, ṣé ìjọba amúnisìn ṣì wà ní ṣáǹsì máwọn èèyàn kan tán tún tì wọ́n mọ́lé ni? Kí ni àwọn ẹlẹ́yìn Sowore nìkan la mọ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ olóṣèlú ló wà nínú àhámọ́. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Amúnisìn ṣì ń lọ lọ́wọ́ dáadáa Nàìjíríà. Judiciary tí a rò pé òun ní ìrètí àwọn mẹ̀kúnnù tó yẹ kó gbèjà àwọn aráàlú, kó ṣòfin gidi, àwọn wọn ò sí ń bẹ̀ fún ọmọ. Àwọn adarí gangan gan ni wọ́n fi òfin wọn tì lẹ́yìn. Wọ́n sì mú àwọn èèyàn sí wọ́n. Tó o bá ti lè ṣe bí wọ́n ṣe fẹ́ ṣe, tó o bá ti lè darapọ̀ mọ́ wọn, wọ́n máa mú ẹ mọ́lẹ̀, wọ́n máa pa ẹ́ lẹ́nu, wọ́n á gbé ẹ sẹ́wọ̀n tàbí kí wọ́n pa ẹ́ dànù. Agbára ti wà, ó wà lọ́wọ́ tó bẹ̀rẹ̀ pé agbára, ipò, oògùn àti owó, mẹ́rin yẹn, agbára, ipò, oògùn àti owó, wọ́n ready, wọ́n ṣetán láti fi tẹ̀rí anybody tó bá fẹ́ kó wọn lójú, láti fi tẹ̀rí ẹni yẹn bá.
Bàbá.
Torí ẹ̀ ní ọ̀rọ̀ Sowore, ọ̀rọ̀ Sowore ṣe ń dùn mí. Arákùnrin yẹn, ó ní èròǹgbà tó dára fún Nàìjíríà, ṣùgbọ́n àwọn tí wọ́n wà nípò agbára yẹn, wọn ò fẹ́ jẹ́ kó tó pé ó máa bọ ọrọ̀ ajé jẹ́ fún wọn.
Bàbá, ẹ má bínú o. Mo fẹ́ kẹ́ ẹ sáré because mo fẹ́ kẹ́ ẹ padà sáwọn ibi tá a ti ń bọ̀ látọjọ́ Ajé, ká tún lè sáré ṣe àṣekágbá títí òní. Ìṣẹ́jú 12 ni mo sì ní fún yín lórí ètò yìí ní òní, a sì ti ń lo ìṣẹ́jú 10, ó ti kọjá díẹ̀. Ẹ má bínú kó mo pọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ṣé ẹ̀yin rò pé àwọn olórí nìkan ló ní ẹ̀bi ni? Àwọn aráàlú kan náà wà tó jẹ́ wípé àwọn gan sọ wípé gbogbo nǹkan táwọn olórí ń ṣe yìí ló dáa, tó jẹ́ wípé ibi àtijẹ yìí àwọn ń tí wọn, ibi tó bá ti ń bàjẹ́ làwọn ti ń rí jẹ. Àwọn kan wà tó tún yẹ pé wọ́n tún máa sọ fún Sowore pé ohun kan tó yẹnu orí ẹ̀ ò pé ni, kí ló ń ṣe nígbà tó ti gbéjọba, tó ti jáde fápòtí, tó wá lọ ń dá ẹgbẹ́ kan lẹ̀ pé revolution. Àwọn kan tún ń bẹnu àtẹ́lù nǹkan tó wọn ọmọkùnrin yìí ṣe. Ẹ kí lẹ rò pé, ṣé ẹ rí pé a lè bájọba nìkan wí, tá a bá bẹ̀rù wí ká bẹ̀rù wí ká, ṣé ẹ rí pé ìjọba nìkan kọ́ ni àṣìṣe yìí wà lọ́wọ́ wọn? Àwọn aráàlú gan míì wà tó jẹ́ pé ìta à ń kó sí ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni atọ́kùn, bẹ́ẹ̀ ni ẹ parọ́. Ṣé ẹ rí, àtòkè ló ti wọ́ wá.
Bí kì í bá ṣe pé àwọn adarí ti bàjẹ́ látòkè ni, wọ́n wá ti mú àwọn ọmọ Nàìjíríà mọ́ra. Ìdó yẹ kó gba mílíọ̀nù, ìdó gba 100,000, wọ́n ti fi dí wọn lẹ́nu. So kí lẹ rò pé kí lẹ fẹ́ káwọn yẹn ṣe? Wọ́n á sọ̀rọ̀ láti ti ẹni tó kó fún wọn lẹ́yìn ni. Àwa náà tí tá a bá rí òótọ́ ọ̀rọ̀, tó bá rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, wọ́n tó kó ọ̀dọ́ ti gba owó, kò ní sòótọ́ ọ̀rọ̀ mọ́.
Wọ́n ti jẹ dòdò, ẹnu wọn ò lè sòdodo mọ́.
Wọ́n ti jẹ dòdò, ojú ẹ̀ kò lè là sí òtí, ojú ògo ò là sóòótọ́ ọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n ẹ sọ fún àwọn adarí kí wọ́n jókòó, kí wọ́n pe àpérò ìrònú, kí wọ́n tún pèsè padà. Ẹni tó ti gbowó yẹn, òun náà bẹ̀ sí rí sí padà. Àtòkè tó ti wọ́ wá yẹn ni kò ṣẹjọ́ ẹ, kò ṣẹjọ́ ẹ. Wọ́n ti forí ara wa gbára wa Nàìjíríà, àtẹni tó dáa, àtẹni tó burú, wọ́n ti forí ara wa gbára wa.
Ṣáwọn àgbà sì bọ̀, àwọn àgbà bọ̀, wọ́n lẹ́ni tó burú mọ̀ wípé òun ẹni tí ó sọ fóun ni.
Wọ́n mọ̀, wọ́n mọ̀. Wọ́n ti fi agbára wọn yẹn, wọ́n ti fi forí agbára wa, tó pé kò sí ìṣọ̀kan láàárín àwa tá a jẹ́ ọ̀dọ́ àti àwa tá a ń tọ̀ wọ́n lẹ́yìn kan tá a pè ní followers. Kò sí ìṣọ̀kan láàárín wa mọ́. We anybody can be bought.
Ẹ má bínú, ẹ tí yóò ní ta ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ̀ lórí èpò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà lórí ètò tá a fẹ́ jọ sọ, ṣùgbọ́n àkókò ni ò gbà wá láàyè. Ẹ látọjọ́ ajé ẹ ti ń sọ fáwọn ọ̀dọ́, ẹ ti ń pa àwọn ọ̀dọ́ nímọ̀ràn. Lónìí ẹ tún ti sọ fún wọn àwọn nǹkan tán lè ṣe. Lákòópọ̀ gbogbo rẹ̀, ẹ sáré bá wa sọ ohun kan tí ọ̀dọ́ ní láti mọ̀ ní ayé ọ̀làjú yìí. Lẹ́gbàá ẹ ṣàkópọ̀ gbogbo rẹ̀, kẹ́ bá wa gbà wọ́n níyànjú láàrin ìṣẹ́jú kan.
Ẹ ṣe àtọkùn. Gbẹ̀ngà Olúkòsì lórúkọ tèmi. Èmi á máa gba ọ̀dọ́ ní ìgbìyànjú, má sì máa fi nǹkan tó ń pè ní information láti máa fi tún ọmọnìyàn ṣe. Ẹ̀yin ọ̀dọ́, tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ ẹ bá fẹ́ àlàyé ní kíkún lẹ́kọ̀ọ́ lórí ọ̀pá bá ṣe máa gbà tá a máa fi rí iṣẹ́, tá a máa fi dá òwò tiwa sílẹ̀, àbí láti máa fi láti lọ kọ́ ẹ̀kọ́, láti lọ léèwé, ẹ pè mí sórí ẹ̀rọ mi tí mo máa ń sọ yẹn, 07032640192. Gbẹ̀ngà Olúkòsì ni mò ń jẹ́ káàkiri orí social media: Facebook, Twitter, LinkedIn, Instagram. Gbẹ̀ngà Olúkòsì ni. Ẹ bá mi pàdé níbẹ̀, ká tún jọ yànnà náà, ká jọ sọ dáadáa. Iṣẹ́ pọ̀ tí àwọn ọ̀dọ́ láti ṣe. Ẹ má jẹ́ ká dóde òṣèlú, ẹ jẹ́ káwa náà tó ìlú ara wa ṣe. Ẹ ṣe àtọ́kùn.
Ẹ ṣe bàbá, ìbànújẹ́ yóò ní báyẹ̀ ní ṣubú dáná ogun yóò ní borí yín o. Àkókò wa ti lọ lórí ètò yìí. Ó wù mí kájọ́ wípé àlejò yànnàná àwọn nǹkan kan tó, ṣùgbọ́n ẹ a lè sọ́tán lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ pé òkú lọ́wọ́ yín pa pè yín lọ́sẹ̀ yìí, ẹ sì wá, ẹ bá wa ṣe. Ẹ sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kùdìẹ̀kudiẹ àtọ̀nà àbáyọ. Ẹ sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ àti tó yẹ káwọn ọ̀dọ́ mọ̀. Bàbá, ojú òní tì yín, irú ọmọ yín ò ní jìyà o, ẹ ní fọwọ́ yín gbọ́mọ yín sin. Lórí ètò yìí, lórúkọ The African Portal àtàwọn òṣìṣẹ́ àti àwọn aṣojú àti olùdarí ètò yìí, adúpẹ́, adúpẹ́ pé òkú lọ́wọ́ yín, ẹ ní ṣubú dànù o. Nǹkan kan ni mo fẹ́ sáré sọ láàrin ìṣẹ́jú kan. Ní ọdún tó kọjá, a wà lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú yín láti jọ ṣe kòǹkárí ètò tí yóò ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ Èkó, tí ẹ sì kópa ribiribiribiribi. Lórúkọ iléeṣẹ́ yìí, mo fẹ́ tún dúpẹ́ lọ́wọ́ yín fún ipa tẹ́ ẹ kó nígbà tá a wá sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tó kọjá. Ìbànújẹ́ yóò ní bá yín, ẹ ní ṣubú dànù. Láti inú ọkàn mi, mo súre fún yín pé kírú ọmọ yín kò dín ńlá, kẹ́ ẹ máa rí ṣe o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ó dìgbà kan náà, a máa rí yín bá.
Ó dàbọ̀, ẹ ṣé.
Ó dàbọ̀. Ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ àwọn Gbẹ́ngà Olúkòsì, òun la gbé wọlé sórí ètò tó ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ àtàwọn ohun tó yẹ kí àwọn ọ̀dọ́ mọ̀ ní ayé ọ̀làjú yìí. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde. Àwọn àgbà yìí, wọ́n ti dójú tì wá, wọ́n sì ti sọ wípé nǹkan tó yẹ kán ṣe wọn ò ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde o. Ẹ jẹ́ ká rí dájú wípé a ṣe tó yẹ ní àkókò kò yẹ, kí ìtẹ̀síwájú tó lóòrìn kó lè bá bá ìran ilẹ̀ adúláwọ̀, kó sì lè bá àwọn ọmọ wa. Ẹ rántí pé àwa ní ògo ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká ṣe tó yẹ ká ṣe ní àkókò rẹ̀. Ẹ jẹ́ ká gbórin wa sókè, ká jọ fi jẹ̀gbádùn. Gbogbo ẹ̀yin tí wà lé àkìyín, ẹ kú ìjókòó.
Aláṣẹ ló ṣe o. Bó ti mú ti délé ògùn dípẹ̀ṣẹ̀.
Múṣẹ́ múṣẹ́, bá mi múṣẹ́, mo ti dé
Genesis Global tó kárí ayé. Bó ti mú ti délé ògùn dípẹ̀ṣẹ̀.
Múṣẹ́ múṣẹ́, bá mi múṣẹ́, mo ti dé èbúté ìmúṣẹ.
Bó ti mú ti Túndé Balógun ṣẹ.
Múṣẹ́ múṣẹ́, bá mi múṣẹ́, mo ti dé èbúté ìmúṣẹ.
Orí ètò náà la ṣì wà àti lọ. Ẹ jẹ́ ká ò bóyá lè rí ẹnìkan gbé wọlé láti ìlú Pretoria.
Tí wọ́n lè yànnàná bó ṣe ń lọ fún wa àti bí ojú ọjọ́ ṣe rí nílùú Pretoria lónìí, gẹ́gẹ́ pé òun olórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari wọ́n wà lórílẹ̀‐èdè South Africa. Ọ̀pọ̀lọpọ̀ làásìgbò ló ṣẹlẹ̀ tí wọ́n sì di wípé àwọn pàdé míì tó yẹ kán ṣe tí wọ́n ti sọ wípé kò ní jẹ́ ṣíṣe mọ́. Ẹ jẹ́ káwọn tó wà lójú òpó yìí ká gbọ́ bó ṣe lọ láti ìlú Pretoria náà ti ń pè wá. Bàbá, ẹ máa kú ojúmọ́ lónìí.
Ojúmọ́ rẹ o, olóòtú.
Ìbàjẹ́ ayé ò ní bá yín, ẹ̀ ní ṣubú dànù, ogun ayé ò ní borí yín, ọmọ aráyé ò ní rẹ́yìn yín o. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Òun olórí orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ó wà lórílẹ̀-èdè South Africa nílùú Pretoria. Bí ẹni tí ń gbé nílùú Pretoria àtọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé lórílẹ̀-èdè South Africa, kí ni àwọn nǹkan tẹ́yìn ní sọ fún wa àti kí ni bí nǹkan ṣe ń lọ nílùú Pretoria lónìí?
Orúkọ mi ni Tommy Adélẹ́yẹ, mo wà ní Pretoria lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tí mo rí pé ó ṣe pàtàkì tí olórí wa orílẹ̀-èdè wa nílùú Nàìjíríà tó yẹ kó ṣe fún wa nílùú yìí, kó tiẹ̀ báwọn ènìyàn ìlú yìí sọ̀rọ̀, gbogbo àbùkù pẹ́pẹ̀pẹ́ tó fi ń kàn wá lórílẹ̀ nílùú yìí, kó tiẹ̀ bá wọn sọ̀rọ̀, kán tiẹ̀ mú wálẹ̀ díẹ̀. Àwọn tó jẹ́ aṣojú wa nílùú yìí náà tó jẹ́ tó wà ní embassy, Nigeria embassy ń bẹ̀, wọ́n jọ ṣèpàdé tó nítumọ̀, at least kí ọmọ ìlú, kí ọmọ Nàìjíríà ká tiẹ̀ lórí ọ̀fẹ́ kan tá a lè máa ká tiẹ̀ ní àǹfààní kan tá a lè jẹ láàrin wọn bẹ̀ yẹn nínú embassy ń bẹ̀ yẹn. Wípé ok, àtẹ̀fẹ́ lọ sí Nigeria embassy, kò rọrùn, kò ṣeé ṣe fún wa láti bá fẹ́ lọ sí Nigeria embassy, àtẹ̀fẹ́ rí kankan kankan láti ẹ̀fẹ́ mú bẹ́ẹ̀ o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sáǹfààní yẹn. Ẹ lọ sí Nigeria embassy pé ọmọ Nàìjíríà òkè ráyè wọlé, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. And lórí ọ̀rọ̀ àwọn tí ò níwèé nílùú yìí tó wà nílùú yìí tí ò níwèé, àwọn tó ń lọ fẹ́ lọ sílé náà tó ń jẹ́ kó lọ sílé tí ò síwèé lọ́wọ́ wọn, tẹ́ ẹ tún dá wọn dúró, kó ní nǹkan kan ṣe lórí ẹ̀, kó jẹ́ káwọn ẹni ẹ̀fẹ́ èèyàn ń lù mọ́, ó dẹ̀ fẹ́ máa lọ sílùú ẹ̀ tún dá dúró, kó tiẹ̀ ṣàánú, kó tiẹ̀ gbégbèsè gidi kan lórí àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà tó ń gbé lu South Africa, wọ́n gbégbèsè gidi kan tó jẹ́ pé kò ní í sí gbogbo kùdìẹ̀kudiẹ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè South Africa ló gbà nípa ọ̀rọ̀ Nàìjíríà.
Bàbá,
Ọ̀pọ̀lọpọ̀ ní orí.
Ẹ má bínú pé mo dá yín dúró níbi ọ̀rọ̀ ẹ. Wọ́n ní lọ́jọ́ àná wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórílẹ̀-èdè South Africa pé wọ́n gbé iná wojú ẹkùn àwọn ètò aláàbò ní Union Building lọ́jọ́ àná. Kí ni ẹ bá tanná sí, ẹ bá tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún?
Ẹ nírú tẹ́yìn sọ ń sìn, èmi ò gbọ́ nǹkan kan nípa ẹ̀. Mi gbọ́, mi mọ bó ṣe lọ, mi mọ nǹkan kan nípa ẹ̀. Àmọ́
Ṣó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀?
Mi tiẹ̀, àfi bí mo ṣe ń gbọ́ ń sìn ni mo ṣe ń gbọ́ pé orúkọ bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Mi gbọ́, mi mọ anything because gbogbo àná yẹn mi kì í sí ní Pretoria ní gbogbo àná, kò jẹ́ kí n lè mọ̀. Yeah, kò jẹ́ kí n lè mọ̀.
Ó dáa. Ẹ ó dáa. Kí ni ojú ọjọ́ ṣe rí nílùú Pretoria lónìí ládùúgbò bí tẹ́yìn wà?
Ojú ọjọ́ ṣe gaara, ojú ọjọ́ ṣe gaara, kò sí ìdíwọ́, kò sí dààmú, kò sí wàhálà kan.
Bí ọmọ olórin, ọ̀kan lára àwọn ọmọ olórin lórílẹ̀‐èdè Nàìjíríà, lórílẹ̀‐èdè South Africa tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó filẹ̀ ṣaṣọbora tí wọ́n sì ṣe ayẹyẹ ìkẹyìn fún ní ọjọ́ òní. Ẹ sáré bá wa kí ìdílé àti ẹbí òun olóògbé yìí, kẹ́ ẹ sì dárúkọ yín fáwọn èèyàn wa. Ẹ sọ fáwọn èèyàn àwọn nǹkan tí ẹ̀yin náà ń pòpọ̀ tó ń bọ̀ lọ́nà táwọn èèyàn ní láti mọ̀ nípa yín.
Mo kí gbogbo àwọn tó jẹ́ ẹbí, ará àti arákùnrin wa náà, Olúṣọlá ọmọ Ṣàngó.
Ṣàngódèyí.
Ṣàngódèyí. Mo kí wọn pé wọ́n kú ara fẹ́ra kù, ọjọ́ kó jìnnà síra, a ò ní fi rú eléyìí san fúnra wa o. Gbogbo àwọn olórin tó dẹ̀ wà nílùú South Africa àti àwọn olólùfẹ́, gbogbo àwọn olórin tó wà nílùú South Africa, olólùfẹ́ Ṣọlá ọmọ Ṣàngódèyí, gbogbo wa pátápátá, gbogbo wa pátápátá ni mo kí pé a kú ìfẹ́, a kú bó lè dára tí gbogbo wa ń sá káàkiri wípé kó má bàa bàjẹ́, kò ní bàjẹ́. Mo kí gbogbo ènìyàn wípé a kú ìfẹ́, ìdààmú, wàhálà, ẹkún òṣè kò ní wọlé tọ̀ gbogbo wa o.
Àmín Ọlọ́run.
Níbi tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, kọlọ́run kó bòròró ìtura sí wọn nínú o, torí pé gbòógì ni arákùnrin náà jẹ́ láàrin akọrinkọrin.
Àmín Ọlọ́run.
Amúlùúdùn ní ìlú South Africa gbòógì ló jẹ́. Kí gbogbo ènìyàn pé.
Ṣé ẹ ṣì wà lójú òpó? Ojú òpó òun ó ṣe ẹ, ṣé ẹ ṣì wà lójú òpó? Ṣé ẹ ṣì wà?
Mo wà lójú òpó.
Ẹ sáré bá a sọ fáwọn èèyàn àwọn nǹkan tí wọ́n ní láti mọ̀ nípa yín àtàwọn nǹkan tẹ́yin náà ń pò pọ̀ lọ́wọ́. Hello. Ẹ ojú òpó òun ó ń sapá kan jà mọ́. Ẹ jẹ́ káwọ́ bá balẹ̀ wọn pé padà wọlé. Ẹ láàrin ìṣẹ́jú kan, ẹ jẹ́ ká gbé orin wa sókè kájọ fi jẹ ìgbádùn, ká gbọ́ nǹkan tí òun náà sọ. Olú Ọmọ Gospel òun là ń gbé wá lọ́sẹ̀ yìí.
Lójú Ọlọ́run ọba o, àní kò bá mi tún bẹ̀ ṣe. Hey, ìṣẹ̀dá mi bá mi tún bẹ̀ ṣe. Ibi tọ́rọ̀ mi kù sí láyé.
Bá mi tún bẹ̀ ṣe.
Ibi tọ́rọ̀ mi kù sí láyé.
Bá mi tún bẹ̀ ṣe.
Orí mi gbé mi lékè wọn. Ìṣẹ̀dá mi gbé mi lékè wọn. Hey, orí mi gbé mi lékè wọn. Àwọn abínú ẹni láyé.
Gbogbo àwọn abínú ẹni, àwọn èèyàn ìkà, àwọn èèyàn ibi, kólu akógbó alékè wọn o. Gbogbo àwọn abínú ẹni nínú ẹbí, nínú ilé, nínú ilé ìyáálé bàbá, kọlu akógbó wọn alékè wọn. Àwọn ènìyàn ìkà, àwọn abínú ẹni láì nídìí, kólu akógbó alékè wọn. Ẹ jẹ́ káwọ́ tá a bá lè rí ẹnìkan gbó wọlé sí, ẹ jẹ́ kólu akó sì máa tẹ̀síwájú. Ọ̀rọ̀ ayọ̀ yìí ò ní pa yín lẹ́kún lágbára Èdùmàrè. Gbogbo ohun tó ń fún yín láyọ̀ kò ní pa yín lẹ́kún. Ẹ̀ ní ṣubú dànù, ògbà yóò ní bari yín, májẹ̀mú bí ò ní ṣẹlẹ̀ yín lórí. Ibi tọ́rọ̀ mi kù sí, kẹ́lẹ́dùn àkóbá mi gbé. Ìbàjẹ́ ayé ò ní bẹ́yìn tí wò wáyé, ẹ̀ ní ṣubú dànù.
Nínú ilẹ̀, nínú omi, bàbá pèrè mi jáde.
Pèrè mi jáde bàbá.
Nínú ilẹ̀, nínú omi, bàbá pèrè mi jáde.
Mo kọ̀ láti máa yáwó jẹun. Látòní lọ, èmi ò ṣe fáìn bàrà mọ́, sọ bẹ́ẹ̀.
Mo kọ̀ láti máa yáwó jẹun. Láti ní lọ, èmi ò ṣe fáìbàrà mọ́.
Látòní lọ, èmi náà ṣe fáin bara mọ́, mo kọ̀ láti máa yáwó jẹun. Abala ojú ọjà làwà báyìí. Èmi náà ò ní yáwó jẹun lágbára Èdùmàrè. Abala ojú ọjà làwà, ẹ jẹ́ ká gbé sókè ká gbọ́ bó ti lọ lábala ojú ọjà.
Kí ló fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀? Ṣé ìtàn ni, èdè tàbí àṣà, sinimá nípa ilẹ̀ adúláwọ̀, ìwé tó ń sọ̀rọ̀ nípa ilẹ̀ adúláwọ̀, orin nípa ilẹ̀ adúláwọ̀, ká gbé ètò jáde nípa ilẹ̀ adúláwọ̀ tàbí ká pàtẹ àwọn olórin ilẹ̀ adúláwọ̀ láti lè jẹ́ kí ayé mọ ohun tí wọ́n ń ṣe? Má wọ̀ tún, má wọ̀ sí, máa bọ̀ wá ní African Portal, ibùdó kan ṣoṣo tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé fún àgbéjáde ìwé, orin, sinimá àgbéléwò àti àwọn ẹ̀bùn nípa ilẹ̀ adúláwọ̀. Bí wọ́n ti ń bá ní ya fọ́tò àríyá, bẹ́ẹ̀ ni wọ́n ń tẹ́ pẹpẹ ètò tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀ lábẹ́ ìdarí Joshua Dáre Olùsàn, akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ nípa tìfún tẹ̀dọ̀ àṣà Yorùbá, kábàánì àwòrán àwọn ẹ̀bùn lọ́kùnjọ̀kan tó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀. Bákan náà, wọ́n ń léwájú èèyàn láti ṣe àbẹ̀wò sí àwọn ibùdó ìgbafẹ́ tó wà káàkiri ilẹ̀ adúláwọ̀. Òdú ni Joshua Dáre Olùsàn, kì í ṣe àìmọ̀ fólóko. Ó ti gba àìmọye àmì ẹ̀yẹ nípa tó ní ṣe pẹ̀lú àgbélárugẹ tèdè tàṣà ilẹ̀ adúláwọ̀. African Portal, ẹ kàn sí wọn lójú òpó ìbáraẹnisọ̀rọ̀ +27 842483384 tàbí +27 78 703 3584. African Portal, fún ìfìdímúlẹ̀ ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀.
Àwa náà ní the African Portal fún ìfìdímúlẹ̀ gbogbo tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀. Àjọṣe wa ní ìbànújẹ́ yóò ní bẹ́yìn tí wọ́n wà ní ṣubú dáná ògbà yóò ní borí yín o. Abala ojú ọjà láwà níbi tá a ti ń gbé àwọn iléeṣẹ́ àtàwọn olókoòwò tá a jọ ń pò pọ̀, tá a ti ń gbé wọn lárugẹ.
Oh yes! Are you looking for a special cake for a special day? Beautiful cakes for beautiful occasions with exceptional taste. Bemsey's Cake is now at your doorstep here in Pretoria, South Africa. The best cake you've ever tasted for your wedding cakes, birthday, anniversary.
Graduation and so on. Come taste the difference, because without us, it's just a cake. Let us create joy for you. For more inquiries, call 062 61 72 513 or 084 480 0072. Bemsys Cake and Baking, taking your celebration to a whole new level. Powered by the African Portal Radio TV.
Àwa náà ní Gbemsis Cake inú ibì kan tó tẹ́sí lè ṣe àkàrà òyìnbó tó dára, ẹ àkàrà òyìnbó tẹ́ jẹ tẹ́ mọ̀ pé ń jẹ́ àkàrà òyìnbó, ẹ kàn sí wọn lónìí.
Aha! E don land for Ikorodu, Lagos State. Cross Vision College, a high quality school established to provide qualitative education for all. No wonder the tuition fee are affordable with high qualified, well-trained and groomed teachers with ability to impact knowledge. 100% ventilated classroom with well-equipped laboratories, day and boarding facilities. Register your child now into all classes like crèche, nursery, primary, and secondary with maximum security and many more. For inquiries, call 080 33 039 121 or 080 23 28 65 53. Cross Vision College, light, strength, and focus. Powered by the African Portal Radio TV.
Christ Vision College, àwọn náà la mú wá fún yín o. Wọ́n wà nílùú Pretoria, ó wà ní ìlú Nàìjíríà, wà lórílẹ̀‐èdè Nàìjíríà nílùú Ìkòròdú. Ẹ kàn sí wọn lónìí, Christ Vision College, ibìkan yóò tó máa ń ti lè kẹ́kọ̀ọ́ àkọ́yè àti ẹ̀kọ́ àkọ́yege. Ẹ jẹ́ ká gbọ́ lílílílì. Wọ́n wà nílùú Pretoria. Ilé ijó wọn ti ṣí látọjú àná. Ẹ̀yin tí wọ́n fẹ́ ṣe fàájì, ẹ kàn sí Lílílílì Hotel.
Aha! E don land for Pretoria, South Africa. Lúlílúlí Hotel. Ilé ìtura kan ṣoṣo tó gá yàtà táwọn lè fọwọ́ ìsọ̀yà ní ẹgbà bẹ́ẹ̀. Pọ̀ǹgítà náà kalẹ̀ sí ní Pretoria lórílẹ̀‐èdè South Africa. Ẹ kàn sí wọn lónìí, ẹ̀yin náà máa rí pé débẹ̀débẹ̀. Ilé ìtura wọn sí látọjọ́ Monday títí di Sunday látàárọ̀ dalẹ́. Bẹ́ẹ̀ pẹ̀lú ilé ijó wọn máa ń sí sílẹ̀ láti Thursday láago 7 ìrọ̀lẹ́ sáago 7 àárọ̀. Lúlílúlí Hotel. Ibì kan ṣoṣo táwọn gbajúmọ̀ ti máa ń pàdé ní ẹgbà bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 073 451 4663 tàbí 062 669 0124. Lúlílúlí Hotel, your one-stop entertainment center where you can enjoy yourself. Powered by the African Portal Radio TV.
Ẹ kàn sí Lílílílì Hotel. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Labos nǹkan tí wọ́n ní fún wa.
Aha! The African Portal Radio TV present Labo Freight Services Solution. Ilé-iṣẹ́ kan ṣoṣo tí wọ́n ti ń bá ní gbèrú káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Bóyá ẹ fẹ́ gbèrú láti àwọn àyíká káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá ẹ fẹ́ fẹ́rù ránṣẹ́ tẹ́ ò fẹ́ kẹ́rù yóò wọ one time. Labo ni ẹ máa bọ̀. Ibẹ̀ nìkan lẹ ti lè fẹ́rù ránṣẹ́ tẹ́rù yóò ní bọ́wọ́ ìgbà bẹ́ẹ̀. Òun nìkan làwọn fọwọ́ ìsọ̀yà. Ilé-iṣẹ́ kan ṣoṣo tó léwájú àwọn ẹlẹgbẹ́. Wọ́n wà ní Sunnyside, Excellence Tower, Room 518, 202 Robert Sobukwe Street, Pretoria, South Africa. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +278 425 4494 tàbí 0735805333. Lapo Freight Services Solution, aṣíwájú láàrin àwọn ẹlẹgbẹ́, best among others, powered by the African Portal Radio TV.
Ẹ̀ Labos náà nu àwọn náà ilé iṣẹ́ kan tó àlè fògbẹ́ ẹ̀gbárí fún yín. Ìlú Pretoria náà wà lórílẹ̀‐èdè South Africa. Ẹ kàn sí wọn, ibẹ̀ nìkan náà láti lè fẹ́ ránṣẹ́ tẹ́rù yìí ò ti ní bọ́ ha. Ẹ jẹ́ ká kàn sí wọn. Ẹ ojúmọ́ ire fún gbogbo èyí tí wọ́n wà lónìí. Ẹ ní ṣubú dáná ògá yóò ní borí yín wájú òbí oníṣẹ́ yín lórí. Gbogbo àwọn iléeṣẹ́ tá a ti mú wá fún yín yìí, ẹ rí i dájú pé ẹ lọ bá wọn, kẹ́ ẹ sì lọ sí àwọn iléeṣẹ́ yìí, ẹ sì rí i pé dídára ni. Ìbàjẹ́ òní bẹ́yìí tí ó wà ní ṣubú dáná ògá yóò ní borí yín o. Àti jẹ́ àti mú, Elédùà ò ní fi síbi tó nira fún yín. Ẹ kú ojúmọ́ lónìí, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín. Ẹ jẹ́ ká tún gbọ́ látẹnu Labos kẹrẹ́ pé wọ́n ní ìṣẹ́jú 5 lórí ètò yìí.
Makọ́lé máa ra lẹ̀. Ló sẹ̀ máa ní mọ́tò.
Oh yes, if you are looking for a shipping company that provide a worldwide freight forwarding service for your shipment without stress, look no further than Labor Freight Services Solution. With a reliable, efficient, and prompt air freight and shipping service you can trust us. Let us handle your good from origin.
To your doorstep. Contact us today at Sunnyside Excellent Tower, Room 518, 202 Robert Sobukwe Street, Pretoria, South Africa. Telephone +27 12 341 0601 or +27 73 580 5333. Labor Freight Services Solution, best among others. Powered by the African Portal Radio TV.
Ẹ kàn sí Labos lónìí, àwọn náà ilé iṣẹ́ kan ṣoṣo. Adúpẹ́ lọ́wọ́ òun bàbá Ayégbùsì fún ìtìlẹ́yìn àti ìgbàgbọ́ tẹ́ni nínú ètò yìí. For those of you that listen to us out there, this is the African Portal, your one-stop media house where everybody have a say. We promote African culture. We have published many books that talk about African journey. This is your one-stop radio, first in SADC Yoruba radio station, where you can learn Yoruba and things that have to do with Yoruba and African culture. We thanks all our sponsors, Luli Luli Hotel, your one-stop entertainment center. Their club opened yesterday. Go there and enjoy yourself. Remember, the best enjoyment you can have is the one you have with your mind and your brain. We thank Labos. That is where you can send your goods to Nigeria or to anywhere in the world. Contact them. They are in Sunnyside. We have give you their number. They are the best place to be. Gbemsi's Cake, that is where you can make delicious and nice cake. Contact them today. All their contacts we already give it to you in the previous jingle. Please contact them. We thank all our friends and our family that are supporting us. Yusram, we thank you. Samuel Gulusa Foundation, we thank you. Salama Salama Association, we thank you. Thank you everyone for watching this program. Remember, this program is for all Nigeria, it's for all black race. Share this program, listen to it, come communicate to us, call us on our number. Our number is +27 78 703 3584. I remain yours, Oludare Olusan. As you know, today is the end of the week. I pray that you have blessed week and you will enjoy this weekend. And by the grace of God, we'll be coming back next week, Monday, to meet you again. Thank you and God bless you. Ẹ̀yin tí ń gbọ́ nílẹ̀ Yorùbá, ẹ kú ojúmọ́ lónìí. Abala tá a báyìí, òun náà ní abala ìròyìn níbi tí wọ́n ti fáwọn ìròyìn àwọn kan tí ń lọ lórílẹ̀‐èdè àti káàkiri orígun mẹ́rin ní àgbáńlá ayé. Lórílẹ̀‐èdè Malawi lọ́jọ́ ìjẹta, ìròyìn ti sẹ̀wá lọ́wọ́ pé àwọn ọlọ́pàá ń lo tear gas láti tú àwọn èèyàn ká o, níbi táwọn èèyàn ti ń fi ẹ̀rùnú hàn ní orílẹ̀‐èdè Malawi lórí kùdìẹ̀kudiẹ àti ètò ìdìbò tí ó jáde ní orílẹ̀‐èdè náà. Ní orílẹ̀-èdè Turkey ní ọjọ́ ìjẹta máàná, wọ́n ní wípé àwọn ará ìlú ti ṣe àìsùn o níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún kan ohun agbóhùnsáfẹ́fẹ́ àti olùṣèwádìí tí ó kú ní orílẹ̀-èdè Turkey, òun Khashoggi, ẹni tí wọ́n pa ní Turkey Embassy ní ọdún tó kọjá. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti jẹ́ ká mọ̀ pé òun iléeṣẹ́ tí ń ṣe fóònù Samsung, wọ́n ní wọn ò ní ṣe fóònù mọ́ ní ìlú China o. Wọ́n ní production, wọ́n kọ́ lédè mọ́ ní Samsung end phone production in China. Ẹ̀wọ̀n orílẹ̀-èdè Nàìjíríà, Muhammadu Buhari wà lórílẹ̀ South Africa níbi tó ti ń fikùn lukùn pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé ní orílẹ̀-èdè South Africa. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn bọ̀ lórí ìròyìn o, nítorí ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti làásìgbò ló ṣẹlẹ̀ lọ́jọ́ àná nílùú Pretoria, níbi tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ti dìde tí wọ́n sì ń fi ẹ̀rùnú hàn sí kúdíẹ̀kúdíẹ̀ àtàwọn tí ò ṣe dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ti jẹ́ ká mọ̀ pé òun ọmọ ọba ti ilẹ̀ England, Prince Harry, ó ti padà sí ilẹ̀ England onígbà tó parí ìrìn àjò rẹ̀ ní ọjọ́ àná, nígbà tó kúrò ní Malawi tó sì padà sí ìlú Johannesburg. Ó round up, wọ́n ní England Prince finally round up in SA Johannesburg. Ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní Tembisa ní ọjọ́ ìjẹta. Òun mínísítà ti orílẹ̀-èdè Nàìjíríà, mínísítà fún ètò òkèèrè, ó ti wà lórílẹ̀-èdè South Africa pẹ̀lú abá ní ìfẹkùnlukùn lọ́jọ́ àná, sì bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ àná níbi tó ti ń sọ àwọn nǹkan tí ìjọba àti ipa tí ìjọba ń kó láti rí dájú pé àtúntò wà lórí àwọn nǹkan tí kò ní láárí àtàwọn nǹkan tí kò lọ bó ṣe yẹ kó lọ ní àwọn ilé ìjọba ní àwọn ẹ̀yìn odi orílẹ̀-èdè Nàìjíríà. Òun orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti ṣí ilé ìjọba wọn padà ó ní orílẹ̀-èdè Somalia lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ilé ìjọba náà ti wà ní títìpa. America open its embassy again in Somalia. Làásìgbò ń lọ láàrin àwọn ará ìlú àti ìjọba, láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa. Wọ́n ní ọlọ́pàá méjì ni wọ́n ti pa o ní KZN ní KwaZulu Natal, níbi tí ọlọ́pàá ti wà lára àwọn tí wọ́n lọ fọ́ ilé Tí àwọn ọlọ́pàá méjèèjì yìí tí wọ́n sì sọ ẹ̀mí wọn dàrí. Láwọn ìròyìn tá a mú wá fún yín lábára ìròyìn lọ́jọ́ òní, a máa fèyí ṣe lọ kó lórí ètò ànílọ́ọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sálẹ̀ omi. Ẹ rántí pé ètò ìwà fún gómìnà Nàìjíríà lóko lẹ́yìn òdì láì fi ẹ̀sìn, ẹ̀yà tàbí àṣà ṣe. Fífọ́nrán ránṣẹ́ sí ará àti ọ̀rẹ́ èyí lórí kan ṣoṣo tó lè ṣe fún ètò láti gbé ètò ìtẹ̀síwájú. A ní ṣubú ìdànù ògùn ayé òní borí wa, májẹ̀mú bí oníṣẹ́ ní lórí ọmọ aráyé òní kẹ́gàn wa o. Wọn tó bá lérò ibi sí wa, ibi wọn kó dà lé wọn lórí. A máa fèyí ṣe lọ, àwọn máa fi ọ̀bẹ nú bẹ́ṣu ní àtẹ́lẹsẹ̀, á sì bẹ̀nù wọ̀. Ẹni bá ní àmọ́ bọ̀ nìkan la ní débálé. Á lọ lónìí, á padà wá, ó dìgbà kan náà.